Àṣé kò sí béèyàn ṣe lè dára tó kó má ní ṣùgbọ́n àbí kó má ní ibi tí ó kù díẹ̀ sí. Òun náà ni ọ̀rọ̀ arákùnrin tí wọ́n ń pè ní Ezra Olúbíyì. Fún ẹ̀yin tẹ́ bá wà lórí bóyá Instablog àbí Twitter, ẹ máa ti gbọ́ pé ah, story yìí ń trend. Kí ló ṣẹlẹ̀ gangan? Ezra Olúbíyì, Àwọn ọmọ 5 years old àtàwọn ọmọ 12 years old, àwọn ọmọ kéékèèké, minor, àwọn ló máa ń fantasize about. Fúnra rẹ̀ ló kọ́ o sórí Twitter o. Ṣe rí, níbo mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ná? Anyway, Ezra Olúbíyì, co-founder Paystack ni. Mi ò mọ̀ bóyá ẹ rántí a couple of years ago tí àwọn bọ̀bọ̀ yìí ń trend, ex Olúbí àti Akínládé ọ̀rẹ́ ẹ̀, tí wọ́n jọ dá Paystack lẹ̀, táwọn èèyàn fi ń celebrate wọn wípé Stripe wọ́n ra company wọn Paystack for $200 million. Àtìgbà yẹn ni àwọn méjèèjì ti wà ní spotlight, but ọ̀rẹ́ ẹ̀ Akínládé yẹn, ó dàbí pé ìyẹn ò kí ń fi bẹ́ẹ̀ ń ṣe kinní jáde, bóyá yẹn ò fi bẹ́ẹ̀ lápọ̀n wọn kọ́ àwọn tech bro now. Ṣùgbọ́n Ezra yìí, mo believe pé ó trend gan nígbà kan nítorí former president Buhari fún ní award OON. Tẹ́ ẹ bá rántí fídíò kan tó trend nígbà yẹn ẹ, tí president tí wọ́n pe bọ̀bọ̀ Olúbíyì kó wá gba award, tó wá múra kò jọ èṣù, kò jọ monster, anyway, my opinion, tó wọṣọ dúdú, tó wá dàbí pé ó létí rose ojú, tó tún ṣàwọn weird makeup kan tí Buhari fi ń wò wípé, "Ah, èwo leléyìí?" Ẹ̀hẹ́, ẹ ti rántí ẹ̀ dáadáa, bọ̀bọ́ yẹn náà. Anyway, báwo ni àṣírí Ezra Olúbí ṣe tú? Òun rèé, ibi tí story wà nìyẹn tí mo dẹ̀ máa explain fún yín dáadáa. Ezra ní ọmọbìnrin kan tí ó ń jẹ́ Max. Ìyẹn jẹ́ dàbí bíi girlfriend ẹ̀. In fact, kò ń ṣe pé girlfriend ẹ̀ nìkan, relationship tán ní wọ́n ń pè ní polycool. Àbí ṣé polycool ni? Ẹ má bínú o, ṣé polycool ni àbí? Because in fact, polycool, mo ò ní parọ́ fún yín, nígbà tí mo rí kíní yẹn, mo láti lọ wà lórí social media ẹ, lórí Google ní pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, torí èmi ò gbọ́ rí. So polycool dàbí polyamorous relationship, kò ṣe polygamy o. Ṣe mọ̀ pé polygamy, one man, many many wives, right? But polyamorous or polycool in this case, because àwọn mẹ́ta ni, obìnrin àti obìnrin wọ́n jọ ń fẹ́ra wọn, àwọn yẹn báyìí ni wọ́n. So ìkan nínú àwọn girls yẹn, Max, ó wá like Ezra yẹn. So òun ló bó ṣe kọ story ẹ̀, òun ló approach ẹ̀, right? Wọ́n wá jọ ń fẹ́ra wọn, àwọn náà jọ ń bára wọn sùn, but ọ̀rẹ́ ẹ̀, I mean, ẹni tó ń fẹ́ obìnrin yẹn, ó mọ̀ pé ó ń fẹ́ Ezra náà, you understand? But Ezra ò bá yẹn sùn. So the way bí polycool ṣe jẹ́ ni wípé ẹ̀yin márùn-ún lè wà ní relationship, àwọn kan máa máa bára wọn sùn nù wọn, but àwọn kan ò ní bára wọn sùn, but gbogbo wọn máa mọ̀. Ṣe to understand? Gbogbo wọn máa mọ̀ wípé, ah, ok, eléyìí náà ó ń bẹ́lẹ̀ sùn, ó ń bẹ́lẹ̀ sùn. Ah, oríṣiríṣi. Anyway, so irú relationship yẹn lọ ní. Now, nígbà tí Max wá call out Ezra, kí ló ní Ezra ṣe fóun? Ó ní òun discover pé monster ni, pé ó máa ń bá àwọn employees ẹ̀ sùn, ó máa ń ṣe gbá, ó máa ń ṣàwọ̀ gbogbo nǹkan tó ṣàkọ náà. Èmi ò tẹ̀ rí, mi ì rí big deal nínú nǹkan tó kọ, but basically, àná ni birthday bọ̀bọ̀ Ezra yẹn. So girl yìí tó sọ pé àwọn girl Max yìí tó yẹ pé ó ti break up pẹ̀lú bọ̀bọ̀ yẹn, òun náà ti break up láti last year, 2024. Ó wá decide láti lọ ṣe Twitter live lánàá. Lórí Twitter live ẹ̀yìn, ibi tó ti ń sọ̀rọ̀ bí àwọn kan ṣe lọ dig into Twitter page bọ̀bọ̀ Olúbí yẹn nìyẹn, bí wọ́n ṣe rí gbogbo àwọn tweet tó ń ṣe nígbà yẹn, tó máa ń sọ̀rọ̀ bóun ṣe máa ń admire ọyàn ọmọ 12 years old, bóun ṣe máa ń admire ìdí ọmọ 5 years old. Kò máa ń ṣe kékeré.
Ó sọ débi pé ó náà ní HIV. Ó sọ tó débi wípé bóun ṣe máa ń bólóńgbò òun sùn. Ó sọ kéèyàn máa fantasize pé, ah, ṣé o ti rí àwọn squirrels méjì kan máa bára wọn sùn? Ó wà fascinating. Like, basically, o bọ̀bọ̀ yìí is báyìí máa ṣe sọ, is a self-confessed pedophile and bestial kìíní kan. Kí ló máa ń pa àwọn bestiality? Àwọn tó ń practice bestiality, àwọn tó máa ń bá animals sùn ló ń practice bestiality. Ṣe mọ̀ pé l'Amẹ́ríkà òfin òde yẹn, ṣùgbọ́n ní Nàìjíríà wa yìí, òfin derú nǹkan bẹ́ẹ̀ yẹn. Anyway, ẹ jẹ́ kí n ka some of his tweets fún yín. Ó ní, "You have not lived if you have not witnessed squirrels having eggs." You know what I mean? Then wonder what with your huge boner, because a hand won't help. Ó máa ń wo àwọn squirrels méjì kí wọ́n bára wọn lájọṣepọ̀, òun máa ní, òun máa rise. Ẹ máa gbọ́ o. Ó ní, "Save water, take a bath with your neighbor's daughter." Ṣé ń gbọ́? Ó ní, "Sometimes I just go on all fours and follow the cat around the house, blowing hair on his anus." Ha! Ó ní, "Monday will be more fun with kọ́ máa kí nǹkan bọ̀yàn nídìí." Eh? That is kó máa ó ń ṣà láti, oh, hey God. Ó ní, "Touch a co-worker today inappropriately." This was in 2011. In fact, some of his tweets, 2009. So this guy is very dark. Oh my goodness. Let me read more of his tweets. Hey, what's the risk of falling ill if you chew on your nails absent-mindedly right after tó o bá ki ọwọ́ òun bọ inú ìdí ológbò òun? Ó ní, "Asking for a friend." Ah, this guy is sick. Èèyàn kan wá attack ẹ̀ wípé, na little girls way now, àbí? Òun wá sọ wípé perv lọmọ láti lẹ̀. In fact, there's a part where he admitted that he is indeed a pervert and he doesn't mind people knowing that. Ẹ máa gbọ́, ó ní ele, "Underage girls are always on my case. Is it the face or the braces? The society should be glad I am not a perv." Right, he's not. Ó ní báyìí, "That was actually a reference to one of my tweets where I was admiring a 5-year-old girl's butt." Is that not sick? This guy is sick. "My date last night called me a pedophile. I told her that was an awful big word for a 12-year-old." Hey. Hey. Ibi báyìí ní, "I just want to thank Breeze for lifting up this young woman's skirt. Guys, this is terrible. Still only single or taken. Still touching my cat's nipples." Hey, hey. Ẹ wo, mi ò ní lè ka àwọn ìtókù mọ́, but màá gbé síbẹ̀ fún yín because this guy is sick. Honestly, this guy is sick. To think that he has so much money, he's quite successful. He's 39 and he's not married. So ara nǹkan tó ń ṣe náà lélẹ́yìí. Ara nǹkan tí ò ní jẹ́ kó marry náà rè. Wọ́n dẹ̀ mọ̀ pé cat lover ni. Bó ṣe rí gan, wá rí pé ó sick. I'm sorry to say that. In fact, nígbà tí ó bẹ̀rẹ̀ sí máa trend lánàá, ó deactivate Twitter account ẹ̀ ni. And lẹ́nìí a gbọ́ pé àwọn Stripe wọ́n ti suspend ẹ̀, wọ́n ní àwọn máa conduct investigation into the allegations against him because those were his tweets. Like, literally, if you go to this guy's Instagram page, ẹ rí picture ẹ̀, kéèyàn ọmọ kéèyàn sùn sórí bed, Kó ṣẹ̀ṣẹ̀ kéèyàn ṣẹ̀ṣẹ̀ ní àjọṣepọ̀ pẹ̀lẹ́yàn, kó wá dà ẹ́, kó wá ya fọ́tò ẹ̀, kó dẹ̀ gbé sórí Instagram. That's how sick this guy is. Guess ẹni tí ó jẹ́ partner ẹ̀ níbi tó sùn sí, ológbò. Like, he's so proud of it. Sometimes àwọn ẹlòmíì, torí ẹ̀ lẹ́lòmíì sọ pé àwọn ẹlòmíì tó brilliant, wọ́n máa ń yí lórí. Yeah, wọ́n máa ń yí lórí, and tó bá yí lórí, ó possible kó máa achieve nǹkan tó achieve yẹn, because most of them, wọ́n máa ń ní social anxiety. They can't really relate with people. So sometimes àwọn nǹkan tó máa ń ṣe yìí, kò ń ṣe excuse mò ń give o, Òun làwọn máa fi ń catch fun. Tẹ bá máa worú àwọn èèyàn báyìí, irú bọ̀bọ̀ yìí, wọn ò lè approach obìnrin, because tell me why ọkùnrin 39 years kò tí ì marry? Ọ̀tọ̀ làwọn ọkùnrin tó jẹ́ pé player ni wọ́n o, tó máa fẹ́ yìí, fẹ́ òun, fẹ́ kókó bàbà sásùn, ó máa ń ṣẹlẹ̀. But irú bọ̀bọ̀ yìí, chances wà wípé ara àwọn darkness ẹ̀ yìí náà ni ò jẹ́ kó tí ì marry. But guess what? Nǹkan kan wà tí mo máa ń sọ. In fact, I was having a conversation with my, was it my cousin, about 2 weeks ago. I think this was when Regina Daniels' case started trending, and I told my sister that I personally feel that any ọkùnrin tó lè wo ọmọ kékeré tó jù lọ for láti bóyá 20 years, eh? Tó dẹ̀ ń wà attracted sí in that way láti máa bá a sùn, ó ní element pedo lára. Ṣé you understand? Pé tó bá ọmọ tó jẹ́ pé, let me put it this way, ọmọ tó jẹ́ pé wọ́n ṣẹ̀ bí nígbà tí wọ́n ti di adult 18, tó wá wà attracted sí ẹ́, mo fi wípé pedo ni ẹ́, because ìgbà yẹn náà, nǹkan tó ń mú tí mò ń sọ nìyẹn pé bírú àwọn bàbá Chinedu yẹn, báwo ni bàbá tó ti fẹ́ 60, irú attraction wo ló lè máa mú ẹ sí ọmọ 17? Even nígbà yẹn kan, tó bá sọ pé ọmọ 21, because normally bàbá 59 ẹ tó bá marry normal time tó yẹ kó marry, bàbá 59 á ti ní granddaughter, Tó bá ní granddaughter, ó máa ti bímọ tó ju 21 lọ, tó bá ṣe bóyá àwọn tó yẹ pé wọ́n marry bí 40 àbí late 40s yẹn. You know, some people marry late. So báwo ni ọkùnrin tó ti dàgbà tó yẹn, tó ti live, kò sí ní prime ayé ẹ̀ mọ́nà, ó ṣe máa sọ wípé ọmọ kékeré yẹn ló wà attracted to, tó dẹ̀ máa gbé lọ sí bed, ọmọ tó ò ju ẹgbẹ́ ọmọ ẹ̀ lọ? Èmi feel wípé o ọkùnrin tó bá lè fẹ́, in fact láti 15 years, as long as tó bá lè fẹ́ obìnrin tó jẹ́ wípé nígbà tó ti 15 ni wọ́n bí, because 15 ó ti di teenager, tó bá dé pé o wá fẹ́ ọmọ yẹn later in life, mo feel wípé o ní element of pedo. Ó kàn jẹ́ pé legally, èèyàn bá jẹ́ 80 kó lọ fọmọ 18, wọ́n á sì sọ wípé ẹ ó wà legal. Ṣebí nǹkan táwọn èèyàn kan ṣe ń support bàbá Chinedu di òní nìyẹn. Wọ́n sọ pé it was with consent, she's not with her consent, she's not, she's more than 18, she's kìnnìkan kìnnìkan, which a dẹ̀ wá discover pé ọmọ yẹn ò tí ì pé 18 nígbà tí bàbá yẹn fẹ́. So irú àwọn ọkùnrin yẹn náà ni bọ̀bọ̀ yìí, because tell me why ọmọkùnrin nígbà tó ń tweet yẹn, 2011, 2012 yẹn, how many years ago nìyẹn? About 13 years ago. Òun gangan fúnra rẹ̀ 39 ni nísìn. So nígbà tá à ń sọ̀rọ̀ yẹn, he was already in his 20s. So èèyàn tó wà in his 20s, tó ń kọ nǹkan, tó ń fantasize nípa ọmọ 5 years old, ọmọ 12 years old, ẹ mọ̀ pé ó ti yí lórí, kò normal. Irú Wọn ló máa pé 50 tó máa lọ fọ́mọ 21. Ṣebí àwọn bàbá Chinedu, ṣebí ìyẹn tẹ̀ yìí, àwọn first set of ìyàwó tí bàbá Chinedu fẹ́, probably àwọn yẹn máa jẹ́, mi mọ age tó kọ́kọ́ fẹ́ first ìyàwó ẹ̀ o, torí mo gbọ́ pé àwọn ọmọ kéékèèké náà ló máa ń sábà ń fẹ́ o. But mo wà a bit sure pé first wife ẹ̀ ó lè súnmọ́ ní age. But àwọn ọkùnrin yìí, wọ́n ti máa fantasize nípa nǹkan bẹ́ẹ̀ yẹn tipẹ́tipẹ́. In fact, èèyàn kan sọ pé tó bá rí àwọn ọkùnrin tó jẹ́ pé àwọn obìnrin tó ń rí ṣáńkó, tó ń rí ṣáńkó, tó ń petite, tó ń rí ṣáńkó lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́ máa ń sábà ń fẹ́, tó máa sọ fún ẹ pé kíní ní àwọn spec àwọn nìyẹn, pé most of àwọn ọkùnrin tó máa ń like obìnrin tó rí ṣáńkó, tó rí kínkínní, yeah, pé kò ń ṣe pé tó slim o, wọn pé téèyàn bá rí ṣáńkó, kò ga, ó tún wá gbẹ, kò ní ìdí, kò lọ́yàn, kò ní kankan ẹ́, pé àwọn ọkùnrin tó máa ń fa, tó máa ń tó jẹ́ pé tó bá rí ọkùnrin tó yẹ pé irú àwọn obìnrin tó máa ń sábà ń fẹ́ nìyẹn, chances wà wípé pídódò ni, because ó rí wọn bí ọmọ kéékèèké, ó ń fi wọ́n sí place ọmọ kékeré bọ̀, torí pé ó mọ̀ pé kò wà legal, torí ẹ̀ ni kò ṣe ń fẹ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. So anyway, ibi tí mo máa fi àdàgbà ètò mi rọ̀ sí bíbá yìí nìyẹn. Honestly, I have a lot of shows tí mo fẹ́ ṣe. Mí kọ́ ọmọ bóyá ó possible kí n ṣe show bíi mẹ́ta, kí n dẹ̀ upload ẹ̀ in a day ni, because new new stories máa ma jáde now. Anyway, I think I'll be using my reel more so that màá máa fi àwọn yẹn ṣe short short videos. Anyway, ladies and gentlemen, ẹ má gbàgbé láti subscribe sí orí channel mi if you haven't done so already. Màá rí yín nígbà mìíràn. Ó dàbọ̀.